وصوم رمضان وحج البيت من استطاع إليه سبيلا.
Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ṣeun tó yẹ lásìkò kò yẹ kí bò sí Ọlọ́run.
Ọlọ́run.
Fẹ́yàwó kò bímọ lásìkò kò yẹ kí bò sí àjẹ́ kan.
Àjẹ́ kan.
Ẹ̀dá tí ó mọ ọjọ́ ikú kó yára ṣèyí tó kàn. Ṣeun tó yẹ lásìkò kò yẹ kí bò sí Ọlọ́run.
Ṣùgbọ́n ṣeun tó yẹ lásìkò kò yẹ kí bò sí Ọlọ́run. Ṣeun tó yẹ lásìkò kò yẹ kí bò sí àjẹ́ kan.
Ẹ̀dá tí ó mọ ọjọ́ ikú kó yára ṣèyí
tó kù. Ṣeun tó yẹ lásìkò kò yẹ kí bò sí Ọlọ́run.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Àyàmọ̀lọ́wọ́ ayáta Sheikh.
Kí ni nǹkan tí mo bá dé lálẹ́ ìní? Ó pé obìnrin kó jẹ́ single mother ju kí ni lọ? Ó ní tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́yìn.
Allah.
Nǹkan méje lènìyàn fi yàtọ̀ sẹ́ranko. Seven things differentiate man from other animals.
Allah.
A yàtọ̀ sẹ́ranko pẹ̀lú nǹkan méje. Àkọ́kọ́ ntẹ́nìyàn fi yàtọ̀ sẹ́ranko, ènìyàn nìkan ní í sin Ọlọ́run.
Allah.
Gbogbo ẹranko yòókù mọ̀ pé Ọlọ́run bẹ, bẹ̀tọ́ Ọlọ́run ò fún wọn nílànà tí wọ́n á fi sìn.
Allah.
Ìyẹn lọ́lọ́run fi sọ nínú Alukur'an pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa laqad zara'na li jahannam.
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس. لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها.
Ulaika kal an'ami bal hum adallu.
بل هم أضلوا.
Wa ulaika humul
غافلون.
Ọlọ́ni laqad zara'na li jahannam, a ti dá ọ̀pọ̀ èèyàn nítorí iná jahannama. Àwọn wo ni? Lahum qulubun la yafqahuna biha, wọ́n lọ́kàn wọn kì í ronú nípa Ọlọ́run. Walahum a'yunun la yubsiruna biha, wọ́n lójú wọn àfi rí àmì pọ́lọ́run ló ṣe léyìí, Ọlọ́run ló ṣe léyìí.
ولهم
Walahum adhanun la yasma'una biha, wọ́n létí wọn àfi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kán mọ̀ pọ́lọ́run lọ́lọ́run. Ulaika kal an'am.
كالأنعام بل هم أضل.
Ọlọ́run ní these people are like just ordinary beasts. Àwọn èèyàn yìí dà gẹ́gẹ́ bí ẹranko lásán. Bali um adọ́lù, wọ́n tún sọnù jẹranko lọ. Ìyẹn ń jẹ́ ká mọ̀ wípé ẹranko mọ̀ pé Ọlọ́run bẹ, àmọ́ wọn kì í sin lọ́run.
Allah.
Àìsìn lọ́run wọn ló sọ wọn dẹranko. Number one tẹ́nìyàn fi yàtọ̀ sẹ́ranko ni pé àwa ń sin lọ́run. Number two n tá a fi yàtọ̀ sẹ́ranko, ènìyàn process oúnjẹ rẹ̀. Ènìyàn gbóúnjẹ kaná, á dáná oúnjẹ, á ṣe ọbẹ̀ lọ́tọ̀, á ṣe ata lọ́tọ̀, á ṣe ẹran lọ́tọ̀. Ènìyàn process oúnjẹ rẹ̀. Kò sí ẹranko tọ́lọ́run tó dámọ́ tí ń process oúnjẹ o.
Allah.
Tútù mọ́ ti ń pààyàn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ. Ènìyàn nìkan òun ló ní kó set table. Ènìyàn nìkan òun ló ní table manner. Ìran ẹranko ní ibi ìkókò bá ti gbá ẹranko mú, fífàyà ni lórí òró, fífàyà ni láàyè, bá a ṣe dá wọn nù. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share lecture yìí lógúnlógún. Olúwa mi ò bá mi da oore bò wọ́n nígbà tí wọ́n nígbà ìmọye da oore bò wọ́n. Ẹ share, ẹ like, ẹ comment. Ọba mi ó ṣàánú yín dọjọ́ alẹ́.
Àmín.
Number three, ènìyàn nìkan ní prepare àbí tí ó ti sùn. Ibi oorun bá ká ẹranko mọ́ lẹ́ranko sùn. Èyí tó nítẹ̀ tí ó sùn gan kò ní tán tẹ́, bó oorun bá ti dé ó wà ń bẹ̀ ni.
Allah.
Number four, ènìyàn nìkan ní plan fún gbéyàwó. Ènìyàn ní ṣègbéyàwó, ìran ẹranko kì í ṣègbéyàwó. Ènìyàn ní plan pa afẹ́ bára wa lò pọ̀, jẹ́ àkọ́kọ́ sáfẹ́fẹ́ yẹyẹ díẹ̀, kò síbẹ̀ fáwọn ẹranko.
Ìgbà tí majority ẹranko tán bá wà ní ovulation period nìkan labo wọn máa ń gbà kakọ súnmọ́.
Allah.
Ìgbà yẹn, ìgbà tára rẹ̀ bá béèrè akọ tó lè fi lóyún dẹ̀ ni, kò sí reason míì ju pé kó fi lóyún. Tẹ́ ẹ bá rí ajá tán bá ń kira wọn mọ́lẹ̀, body abo ló sọ pé ó nídìí akọ ló fi gbà fakọ pé kó gorí òun.
Allah.
Ènìyàn nìkan ńlá fún ní opportunity yẹn. Number five, ntọ́lọ́ tún ṣe fún ènìyàn, ènìyàn ní tọ́jú òbí dọjọ́ alẹ́. Ìran ẹranko kì í tọ́jú òbí. Òbí ẹ̀ bá ti dàgbà, ebi nípa ẹranko kú nínú igbó. Ènìyàn ní ọ̀ràn ti pé mo ní bàbá, mo níyà, ẹ bá mi tọ́jú ẹ̀.
Allah.
Ènìyàn ní rántí ọjọ́ iwájú ọmọ pé tóun ò bá sí láyé mọ́, ó yẹ kó mo ṣe lédè lẹ́yìn òun. Kò sírù yẹn fún ẹranko.
Allah.
Number seven, ènìyàn, number six, ènìyàn ní ronú kí ni solution sí problem tá a bá bára wa láyé. Kò sí yẹn fẹ́ranko. Bẹ́ranko bá lé nǹkan tí ò bá bá á dúró lójú kan, yóò mọ̀ wò lọ ni. Ènìyàn ní àwò pé kí ló happen tá a fi lè fò ní sánmà, kí ló happen tá a lè rìn nínú òkun. Ènìyàn nìkan la fún. Number seven, ènìyàn nìkan ní rántí ọjọ́ ọkú. Gbogbo ẹranko yòókù wọn kì í rántí ọjọ́ ọkú. Ìjọ ọkú bá dé, ọlọ náà nu. Àwọn yòókù ẹ̀ ò dẹ̀ ní rántí ipò tí lọ́hùn ti bá tiẹ̀ lọ́nu. Ọlọ́run ní wàlá kọ́jú karamuna bani Adam.
ولقد كرمنا بني آدم.
Ọlọ́run lẹ́nìyàn ni mo pọ́n léjú àìmí Ọlọ́run máa họ́nà ẹ̀yìn ènìyàn.
وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات.
Ọlọ́run lẹ́yìn nìkan ni mò ń fún ní tó dáa jẹ. Ala kathiri mimma khalaqna tafdila.
خلقنا
Tó bá wá rí bẹ́ẹ̀, Àdìsá nàbì ní tànàkà ń wá tanasalu fa inni uba ibikumul umam yawmal qiyamah. Ànábì ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, èmi ànábì ó fi yín ṣe fáàrí, inú mi ó dùn pé mi ni mo níjọ tọ́pọ̀ tó báyìí lọ́jọ́ gbèǹde àlùkìyámà.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn ń túmọ̀ sí pé nínú gbogbo nǹkan méjèèjì yìí, ká fẹ́ yàwó, ká bímọ, òun ló common jù láàrin ènìyàn. Àìmọye èèyàn tí ọmọ pọ́lọ́ ń bẹ tí kì í sin lọ, àmọ́ tọ́lọ́ ń bá ti dá nǹkan bá lò pọ̀ sí lára, bí ò ṣe ń torí pọ́ fẹ́ bímọ, á ṣe ń torí pọ́ fẹ́ gbádùn.
Allah.
Àwọn tí wọn láwọn ò ní fẹ́ yàwó nítorí ẹ̀sìn gan, wọ́n ń yọ sí lẹ́yìn, wọ́n ń fẹ́ yàwó bòmíì táwọn ọ̀dọ́ wọn ò ní mọ̀ kí wọ́n níyàwó ń bẹ̀. Nítorí náà, tó bá rí bẹ́ẹ̀, ànábì ní ẹ fẹ́ yàwó, ẹ bímọ. Bíbélì náà wá ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa gbáyàn lórí ilẹ̀.
Allah.
Àwọn bàbá wa láyé ọjọ́ wọn, wọ́n fún kó mọ́ ó tètè fẹ́ yàwó, kó tètè lọ́kọ, wọ́n fún ní priority over all other things. Ń ló jẹ́ gbogbo wa yọ̀ dáyé.
Allah.
Àmọ́ àwa táyé òde òní, bó o láṣẹ lówó, ká kọ́kọ́ lówó, ká kọ́kọ́ lọ́lá, ká kọ́kọ́ kọ́lé, ká kọ́kọ́ ra mọ́tò kó tó di pa bímọ. Bẹ́ẹ̀ ọ̀tọ̀ ní kádàrá. Ẹ̀dá ń lọ báyìí, kádàrá ń lọ báyìí. Méjèèjì tí ò bá sì ti tẹ̀léra àwọn, ẹ̀dá ò lè succeed láyé.
Allah.
Mọ̀mẹ́rú Ọlọ́run kan, ńgbà táwa wà ní kékeré, ó fà ó, ó ní tóun ọ̀bá fẹ́, tóun ọ̀bá ní mọ́tò, kóun ọ̀kọ́lé, òun ò ní fẹ́ yàwó láyé. Ó ní torí pé kíni, òun ò fẹ́ káwọn ọmọ òun jẹ irú ìyà tóun ń jẹ yìí. Àwa kan wá tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, àwa fẹ́ yàwó lásìkò tó yẹ ká fẹ́ yàwó. Ń bẹ nú ọmọ tó ti gbẹnu lépò ń bẹ̀rẹ̀ doctorate báyìí.
Allah.
Ń bẹ nú ọmọ tí ń bẹ Nàìjíríà, tí ń bẹ lù mí. Arákùnrin tá a wí, at the age of 55 àbí at the age of 50 ló ṣẹ̀ṣẹ̀ rí aláìsí pọ́jọ́ ń lọ. Èyí owó tó lóun ò ní kò ní, mọ́tò tó lóun ò ní kò ní, ilé tó lóun ọkọ̀ kò kọ́. Àwa tá a wá ṣe yẹn gbà yẹn, gbogbo tóun lé yẹn, majority ẹ̀ lọ́lọ́run fa wa. Òun á padà fẹ́yàwó at the age of 52, ọmọ rẹ̀ wà ń bẹ ní nursery one.
Allah.
Ọ̀tá lọ́mọjọ́ kú, ta lọ́mọjọ́ tí kú òde, tẹ̀ ń dìlé àti fẹ́yàwó, tẹ̀ ń dìlé àti bímọ. Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ní àwọn mùsùlùmí tún gbèdé, ẹja jọ kó sínú sáyẹ̀nsì, kájọ wò ó pé èwo ló pè ẹ̀dá tí ń bẹ láyé. Àló pé obìnrin kó lọ jẹ́ single mother ju kó wà láyé kó wá ṣẹ̀ṣẹ̀ máa fowó wá ọmọ kiri lọ.
Allah.
Bíbá tí ń bẹ lára rẹ, tètè dìde. Hadith anabi ní kún fi dúnìyà ka'annaka garib aw abiru sabil.
عابر سبيل.
Wà láyé bí máa kánjú láyé bí ìgbà tó jẹ́ pé ò ní time tó lò láyé, ìgbà díẹ̀ ló ní, máa tètè ṣe ní tó bá yẹ kó o ṣe. Ẹ wò ó lápèjúwe, ọmọ tó bá ti bá ń jọ́ tí wọ́n bá bí ọmọ, ọ̀rọ̀ science òun ni mo fẹ́ kán lù. Science jẹ́ ká mọ̀ wípé níjọ́ tí ọmọ bá ti ń bẹ nínú oyún, tó bá jóbìnrin, tó bá ti di ọmọ oṣù 5 nínú oyún, gbogbo ẹyin tí ó fi bímọ láyé, ó ti dára ọmọ oṣù 5 nínú oyún.
Allah.
Ó ti dára ọmọ oṣù 5.
Báwo ni ó ṣe dé ara ẹ̀? Ọlọ́run nìkan ló yé. Sáyẹ̀nsì wa jẹ́ ká mọ̀ pé àsìkò tí kinní yẹn ń dé ara ọmọ yẹn, ó máa ń tó nǹkan bíi 500,000 ẹyin. Àwọn kan ní 6 million ẹyin ni ó wà ní ara ọmọ tó wà lọ́mọ oṣù 5. 6 million lẹ́yìn tí ó fi lè bímọ.
Allah.
Àmọ́ tí wọ́n bá ti ń bí, tí ń dáyé báyìí, níjọ́ tọ́mọ bá ti dáyé, kò sí sáyẹ̀nsì náà tọ́mọ ti ń já bíi 5 million ẹyin kúò láàrin oṣù 5 dígbà tọ́mọ dáyé. Tọ́mọ bá dáyé, ọmọ máa sábà dáyé pẹ̀lú pé ẹyin 3,000 ní ó kù lára ẹ̀ tàbí 2,000, ìyẹn ni ó fi láyé.
Allah.
Tí bá tún wá ń dàgbà lọ, tọmọ bá ti reach puberty, tọmọbìnrin bá ti bàlágà, oṣooṣù oṣooṣù tọmọbìnrin bá ti bàlágà ní bíi 10,000 ẹyin ọmọ bàjẹ́ mọ́ lára.
Allah.
Mélòó wá ní gbogbo ẹyin òun tí ń bẹ lára ẹ̀ tí bíi 10,000 ọmọ bàjẹ́ lóṣooṣù? Bóbìnrin bá ti menstruation, kì í ṣe ẹyin tó bàjẹ́ yẹn nìkan, ẹyin tó dẹ̀jẹ̀ yẹn nìkan kọ́ ló bàjẹ́ o. Àwọn ẹyin kan bẹ tó jẹ́ pé ńgbà tẹyin ń divide ara ẹ̀ kó lè bá wá egg lọ àtó lè bá wá sperm lọ, àwọn ẹyin náà bàjẹ́ along with it. Àsìkò tó wá dáa jù according to science fóbìnrin láti bímọ láyé, láàrin tó 18 years, tó bá ti di 18 years títí tó fi wọ 30 years, oṣù ọdún 12 péré ní sáyẹ̀nsì gbàgbọ́ pé ní the best time fóbìnrin láti bímọ.
Allah.
Ọdún 12 péré. Sáyẹ̀nsì gbàgbọ́ pé tóbìnrin bá ti ń wọ 35, ó ti ń kọjá àsìkò lóyún, ní tìtorí pé egg yẹn ò ti reduce. At the age of 35, egg yẹn ò ní fẹ́ kù ju 10% lọ mọ́ lára ẹ̀. Egg yẹn ò dẹ̀ ní reach mọ́. Egg ẹyin ara rẹ̀ kò ní lágbára láti gba nǹkan ọkùnrin dáadáa mọ́ bíi tàtẹ̀yìnwá tó bá ti wọ 35 years. Ìdí nìyẹn, ìlú òyìnbó tẹ́lẹ̀ gbójúlé gangan, tọmọ wọn bá ti wọ 18 years, òyìnbó á sọ fọmọ rẹ̀ ọkùnrin pé kó mú girlfriend ẹ̀ wálé, á sọ fọmọ rẹ̀ obìnrin pé kó mú man friend ẹ̀ wálé. Bóyìnbó ṣe ń tọ́ ayé tiwọn ni.
Allah.
Wọn á dẹ̀ compulsory ẹ̀ fún pé kó wá ṣẹ̀ṣẹ̀, ìbá àmọ́ lọ bá wọn gbálẹ̀, ìbá àmọ́ lọ bá wọn fọlẹ̀. At the age of 18, kì í ṣe gbogbo owó ló kù lọ́mọ gbà lọ́wọ́ àwọn òbí ẹ̀, ìwọ náà lọ́ọ́ fi kọ́ra. Òyìnbó ń fi kọ́ ọmọ wọn mọ dignity of labour, wọ́n fi ń kọ́ as from the age of 18.
Allah.
As from the age of 18, òyìnbó believe pọ́nmọ àwọn lè lóyún kó sì bímọ. Below it, òní pedophile, kéèyàn máa bọ́mọdé lò pọ̀, ó tako lànà òyìnbó, ó tako lànà Islam. Ká má wàá fi ti Islam pin, ẹjẹ́ àjọ fi sáyẹ̀nsì pin. Nígbà tó ọmọbìnrin bá ti wá ń wọ 30, gbogbo egg tó wà lára ẹ̀ yìí yóò ti máa reduce, yóò ti máa reduce. At birth, sorry, at birth, nígbà tí wọ́n ṣẹ̀ bímọ, egg tí ó kù lára ọmọ láàrin 2 million sí 3 million ni.
Allah.
At puberty, nígbà tí ọmọ bàlágà, mo lọ wo ibi tí mo ti kọ́ jáde ni lórí internet, nígbà tí ọmọ bàlágà, 300,000 sí 400,000 ẹyin ni ó kù tó lè fi bímọ. Èyí tó mì pé tó bá lè fi gbogbo ẹ̀ bímọ, ọmọ 400,000 ní ìbábí. Àmọ́ oṣooṣù ní ọmọ lose 10,000, 10,000 ẹyin ní ọmọ lose nínú 400. Ọdún mélòó ló mọ̀ tó ń wó lò láyé? Nígbà tó bá yá, lẹ́yìn ìgbà tó bá ti wá after puberty, tó ti bẹ̀rẹ̀ sí rí nǹkan oṣù, ẹyin yẹn wà kúrò ní 10,000, yóò tún reduce díẹ̀, yóò bẹ̀rẹ̀ sí lose 1,000 ẹyin lóṣooṣù lóṣooṣù, 1,000 nínú 400, nínú 400,000, yóò bẹ̀rẹ̀ sí lose ẹ̀ lóṣooṣù lóṣooṣù. At the age of 30 to 35, ẹyin yẹn wà bẹ̀rẹ̀ sí ní máa jó lọ bí ìgbà tábẹ́là ń jó tó kù tí ó parí, speed yẹn wà pọ̀. Tọmọbìnrin báyìí wọ 40 years, egg tí ó kù lára rẹ̀, ẹyin tí ó kù lára rẹ̀ kò ní ju 10% lọ mọ́. 10% kí ni? 10% 400,000 ìní ó kù. Ètò mi pé at the age of 40, ẹyin tí ń bẹ lára rẹ̀ lè má ju 100 lọ mọ́.
Allah.
Ó lè má ju 100 lọ mọ́ tàbí hundred tí ẹni tàbí kọjá 100,000 ìní ó padà ṣẹ́kù. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, ló fi jẹ́ pé from the age of 40, sáyẹ̀nsì kì í advice kóbìnrin ó lóyún mọ́. Wọn ló ti reach dangerous level, especially láti 45 years upward. Ẹ wá wò ó, kí ló yẹ ká gbèrú, kí la gbèrú?
Allah.
Òbí mi ń lọ sẹ́yìn fọmọ ẹ̀ nítorí kó lè bá a kàwé. Ọmọ wa la ní tí ó bá kàwé, kó gba degree, kó gba doctorate, kó ní gbogbo nǹkan láyé yìí, kò gbọ́dọ̀ lọ́kọ. At the end of the day, àwọn ọmọ yẹn wá corrupt idea yẹn mọ́ yín lọ́wọ́. Ẹ lọ wo gbogbo higher institution, àìmọye ọmọ tó jẹ́ pé òun àtọkùnrin ní ẹjọ́ ń gbé bí ọkọ àtìyàwó, ọmọ school jọ ni wọ́n.
Bàbá ọkùnrin fún lówó tí ó fi gbalé, bàbá obìnrin fún lówó tí ó fi gbalé. Ọkùnrin yóò tan obìnrin pé owó tí wọ́n bá ń fún ẹ lówó lé, máa fi ra cosmetic wájú, àjọ máa gbé. Wọ́n jọ ń gbé bí ọkọ àtìyàwó ni. Lọ́mọ tí ò tí ì lọlé ọkọ, lọ́mọ tí ò tí ì bímọ, yóò máa lo ohun tí ò ní jẹ́ kó lóyún. Ìyẹn ò máa tún pa egg yẹn sí i, yóò jẹ́ kí egg ó tètè tán lára ẹ̀ nítorí pé kò fẹ́ lóyún. Àbọ̀sàn bẹnu tí ó tètè bá egg yẹn jẹ́, tí bá ti ń tirín bọ inú nítorí pé kò fẹ́ lóyún, kò ní pẹ́ tí òfin ní rọ́mọ bímọ. Gbogbo nǹkan wọ̀nyí ń tò tẹ̀léra wọn. Alóyìnbó gangan ní láti ọmọ 18 years sí ọmọ 30 years ní ẹ jẹ́ kọ́ ọmọ olóyún. Egg yẹn ó good, yọ lálàáfíà. Káwá pa fẹ́ manage ẹ̀jẹ̀ ó di 35. Sáyẹ̀nsì ní tó bá di 35, tó ló bá wọ Ọlọ́run lókù. Ẹlòmíì àmọ́ lóyún at the age of 50. Bẹ́ẹ̀ ni tó bá wọ Ọlọ́run bẹ́ẹ̀. Àmọ́ ní sáyẹ̀nsì ó sọ fún pé ó dangerous fún àlàáfíà ọmọ. Nítorí náà, ṣeun tó yẹ lásìkò, kò yẹ kí bò sí Ọlọ́run. Fẹ́yàwó kò bímọ lásìkò, kò yẹ kí bò sí àjẹ́ kan. Ẹ̀dá tí ò mọ ọjọ́ ikú kò yára ṣèyí tó kàn.
Ṣeun tó yẹ lásìkò, kò yẹ kí bò sí Ọlọ́run.
Látẹ́sílímọ́nà ìdámọ́ kúntà mọ́kútẹ́jìrá.
Fàzùlìmù yẹ́rìjì
Ọkùbá ìlànà dàmí. Fàdúlìmù yẹ́rìjì ọkùbá
ìlànà dàmí.
Látẹ́sílímọ́nà.
Látẹ̀fìlìmánà.
Ìwọ̀nba ni ó ṣe sí náà, ìwọ̀nba ni ó ṣàbòsí ma lórí tọ́lọ̀ ń dá sára ẹ̀. Ó lágbára láti súnmọ́bìnrin lẹ́nìí. Ó lágbára láti gba ọkùnrin sára lẹ́nìí. Má lò ní lòkulò, má waste ẹ̀ dànù.
Ìdá
Má kún tàmú kó tẹ̀jìrà.
Fàzùlìmù yẹ́rìjì òkúba
Ìlànà dàmí. Fàdúlẹ̀mù yàrìjì òkúba ìlànà tànámù àìnà.
Wálé màfìlúmù mú tàbí ó.
La ilaha illallah.
Yẹ̀dú alayka wa
Nùlá ìlàmútanàmí yẹ̀dí alayka wa nùlá ìlàmútanàmí. Àwọn ọmọ yín tẹni wọn má tètè lọ lé ọkọ.
Tanamu aynaka.
Ọmọ yín tẹni kọ́ má tètè gbéyàwó.
Tanamu aynaka.
Tí kan bá ti níṣẹ́ lọ́wọ́ nínú ọkọ àtìyàwó, kódà bí ń bẹ ní NCE, kódà bí ń bẹ ní yunifásitì, ẹjẹ́ wọn fẹ́ ra wọn, wọn jọ máa fipá. Ẹjọ́ bímọ, ẹjọ́ bímọ, kẹrọjú ẹ̀ kẹrọ mẹ́ ebi ibi kan ti níṣẹ́ lọ́wọ́.
Wal-maflumu mutabi'u.
La ilaha illallah.
Yad'u alayka wa
Nùlá ìlàmútanàmí
yad'u alayka wa aynu la ila mutanami.
Tọmọbìnrin bá pẹ́ kó tó lọ ilé ọkọ, àdánwò 19 ní dúró dè.
Allah.
Wọn làwọn àfáàtúndé sáyẹ̀nsì mo fi ń prove ẹ̀, kì í sọ̀rọ̀ ànábì ní ẹ fẹ́ yàwó ẹ. Mi ò ní kó o fọmọ lọ́kọ tó bá ti parí menstruation ẹyọ kan, mi ò sọ bẹ́ẹ̀ fún ọ.
Allah.
Èmi náà padà sórí maturity age science àtòyìnbó, 18 years, òun ni mò ń bẹ́ẹ̀ lò lálẹ́ kọ́ ọ má bàa wí nǹkan míì nípa Islam. Àwọn àdánwò tí ń dúró dé nì àkọ́kọ́ ń bẹ̀, ó ní sìnà ṣíṣe. Body rẹ̀ ó béèrè ọkùnrin, body rẹ̀ ó béèrè obìnrin. Tí bá ń ṣe, ó lè doyún anytime tí bá ń lo pill. Number two, yóò mọ sample ni, yóò bá ilé ìlòpọ̀, yóò bá ilé ìlòpọ̀. Tọmọkùnrin bá ti bá oríṣiríṣi obìnrin lò pọ̀ nígbà ọ̀dọ́, àti fẹ́ obìnrin ó ní lára.
Nùlá ìlàmúta.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi tẹ like and love. Àmọ́ àwọn tí tó tún bí báyìí, kí ló tún fà? Ọ̀rọ̀ ayé wa là ń sọ.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Number two, àdánwò tí ń dúró dọ̀bìnrin lẹ́yìn ìgbà wọn bá sample ẹ̀ round, àbọ̀sán òjìnà bẹ̀ kọ́ máa bóyún jẹ́.
Allah.
Tóbìnrin bá tó time tó yẹ kó lóyún tí ò tètè lóyún, body rẹ̀ ó máa sọ fún pé ọdọọdún 8 tó ti yẹ kó lóyún tó lóyún o. At the age of 25 or 30, fibroid ó bẹ̀rẹ̀ sí dìde nínú ẹ̀. Fibroid yẹn ni oyún tí kì í soyún ẹ, flesh ni ó form ara ẹ̀ sínú uterus ẹ̀, nínú ilé ìbímọ ẹ̀, pé ó ti yẹ kọ́ ọmọ wà níbí báyìí. Nígbà tí wò sí gbọmọ láàyè, jẹ́mi ò fún ọ nìkan, yóò bá fún ní ẹran ara, ẹran ara wà dìrì gidi síbẹ̀ bí ọmọ. Bí wọn ò bá operate ẹ̀ tàbí kórógùn fibroid, kò lè róyún ní, torí kíní yẹn ti gbà àyè tó yẹ kọ́ ọmọ gbà. Lára àdánwò tó tún wà níbẹ̀ òun ni pé ọkọ òru òjìnà bẹ̀.
Ọkùnrin ń báyàn lò pọ̀ lójú oorun, majority rẹ̀ nípa póbìnrin ọlọ́kọ lásìkò ni o.
Allah.
Ọkùnrin ń bóbìnrin lò pọ̀ lójú ran, majority ẹ̀ kò fẹ́ yàwó lásìkò ni o. Body rẹ̀ ń béèrè, àlìjànú rí i pé body ẹ̀ ń béèrè, ó bẹ̀rẹ̀ sí bá lò pọ̀. Bálìjànú bá ti ń bá lò pọ̀, àti bímọ rẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà.
Allah.
Bí ó tiẹ̀ bímọ, bálìjànú yẹn ọba stop, kò lè dúró. Ara ń tálìjànú ó tún máa ṣe ni pé jàǹkárì wọ̀ tí wọ́n máa forí kàn, iṣẹ́ ọwọ́ àlìjànú ni. Ìtumọ̀ rẹ̀ ní no road to success. Ẹni tí bá ti ń forí kó jàǹkárì wọ̀, àti succeed ẹ̀ yọ lágbára.
Allah.
Ara sí ọwọ́ àlìjànú ni, ara sí ọwọ́ àlìjànú tó lágbára ni. Lára àdánwò tó wà ń bí kọ́mọbìnrin ó ní òun ò ní tètè lọ́kọ, òun ò ní tètè bímọ, ara ẹ̀ ní pé ọmọ tó jẹ́ jọmọ ológo, ó lè fi ṣe menstruation dànù tàbí kó abort ẹ̀ dànù.
Allah.
Ńgbọ̀ bá yá, tí ò bá wá rọmọ bí lọ́jọ́ alẹ́, yóò máa pariwo pé oṣó kan ni, àjẹ́ kan ni, ní ṣeun ṣeun tó yẹ lásìkò.
Kò yẹ kí bò sí Ọlọ́run.
Fẹ́yàwó kó bímọ lásìkò.
Kò yẹ kí bò sí àjẹ́ kan.
Ẹni tí ó mọ ọjọ́ ikú kó yára ṣèyí tó kàn.
Ṣètò kù Ṣeun tó yẹ lásìkò, kò yẹ kí bò sí Ọlọ́run.
Jẹ́ńtà lẹni tó mọjọ́ kú gan-an. Ọ̀pọ̀ ọ̀dọ́ ní ń kú láì fọmọ sáyé.
Allah.
Níbi ẹ̀ tí manage pé ẹn afẹ́kọ́ lówó bíi Dangote, afẹ́kọ́ mọ̀wé bíi Wọlé Ṣóyínká, wọn àsọ èjì táwọn yẹn fẹ́ yàwó tí wọ́n bímọ fún wọn ni.
Allah.
Ọ̀dà àkọ́dá ara mọ́lẹ̀ láyé, máa ra ayé lára mọ́lẹ̀. Bọ́n bá ti ń rọ́nà, ọ̀pọ̀ ló jáde yunifásitì tán gan, kò ríṣẹ́ láti bí ọdún 5, ó sì tún jókòó kalẹ̀ nítorí wáṣẹ́ kiri. Òpònú ọ̀dẹ̀ tó yẹ kó wá kankan tí wọn náà máa tà lẹ́sẹ̀ ògiri.
Allah.
Bó ṣe pé wọn náà máa kiri ọjà, bó ṣe pé wọn náà máa wá mọ́tò kan, wá nǹkan kan tó fi máa rówó. Nature ò mọ̀ pé ò lówó lọ́wọ́. Ìgbà ayé ń lọ lórí rẹ, bó bọ́jọ́ ṣe ń lọ ló ń gbó lọ. Ìgbà ayé ń lọ lórí ẹ, ọjọ́ tá a kádàrá pé ó kú ò ní change. Ẹnjọ́ ọlọ́run bá kádàrá pàbí ẹnìkan ò ní bí tèmi mọ́ tiẹ̀. Ah, òótọ́ ni o, tiẹ̀ ń gángan ò lè má bí tó o bá pẹ́ jù, torí ọmọ ní time tá a kádàrá wíwáyé, owó ní time, ọlá ní time.
Allah.
Kádàrá ló kádàrá lọ́mọ.
Kádàrá lọ́mọ.
Kádàrá ní máa kà fún mọ́lẹ̀.
Fún mọ̀lẹ́.
Ntí mo sáfẹ́ ló ń bẹ̀ ni pé ìdá bátìrì ya ó kà fàgìtẹ̀ ní wa wà ń kúbà
Kádàrá ni máa Fagitẹ̀ ní mu Kúlù àfikọ́tì sùkúnú.
Ìgbà tí atẹ́gùn rẹ̀ ń fẹ́ lẹ́lẹ́lẹ́.
Ìdá bátìrì àwùkà fagitẹ̀ ní.
Ọyàn àyà rẹ̀ tó dúró níwájú ọkùnrin, tọ́yàn àyà rẹ̀ ń point sí ojú ọkùnrin yẹn.
Ìdá
Ìgbà kan ń bọ̀, kò ní wo ẹyinjú ọkùnrin yẹn mọ́, ọyàn àyà rẹ̀, bàtà rẹ̀ ló kù tí ọmọ wò.
Bátìrì àwùkà fagitẹ̀
Yọ sọrí nù bí orí àbíkú. Ìgbà tó yẹ ó bímọ, ò bímọ, ó ní time tọ́yàn àyà rẹ̀ ó sọrí nù.
Ìdá
Bó o bá bímọ, tó o bá ti ń wọ 35, ọyàn ara yẹn, ọyàn àyà rẹ̀ ò lè dúró mọ́, tóró ní time. Ìbàdí rẹ̀ ò lè ní absorber mọ́, tóró ní time. Tètè wọ́ ọmọ bí.
Wàhùkúbà
Kúlù kọ́fíkàtì sùkúnù.
Wàhùkúbà kúlù àfikọ́tì sùkúnú.
Àwọn ọmọ yín, ẹ fún wọn ní sex education. Ẹ jẹ́ kọ́ mọ́ ó mọ̀ pé tọkùnrin bá súnmọ́, ó lè doyún lásìkò yìí, ó dangerous fún ọ. Ọba tiẹ̀ wọ bíi 20 upward, ó sì tún dá bẹ́ẹ̀ bá fún ní sex education. Tó bá lọ forí kóòsà, àwọn ọmọ kan bẹ, ọmọ olórí mọ́dù ó gbàdúrà, lọ́ba ló ń lọ gbóyún wa, ọba tí mọ́kùnrin kan wá ẹ̀ tí sí i.
Allah.
Kọ́mọ̀ pẹ́yìn lẹ bá yé òun jẹ́lẹ̀ jọ wọn padà rọmọ bí lọ́jọ́ iwájú ebó ń lọ́ lọ fọwọ́ ara ẹ̀ fà ẹ tì í sí i. Instead tẹ́yìn òbí mọ́mọ yín lọ ṣe abortion, ìyẹn ló burú jù.
Allah.
Ẹ ń bọjọ́ iwájú àwọn ọmọ yín jẹ́. Ọmọ tẹ́ ẹ abort yẹn, ẹ̀ mọ́ tó wà ń kádàrá.
Bátìrì àwùkà fagitẹ̀ ní mu wá.
Bátẹ́gùn rẹ bá ń fẹ́, tètè make a very good use of it.
Wàhùkúbà
Gbogbo tí bá ń dún gbọ́n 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 yóò padà silent.
Kúlù àfikọ́tì.
Màálù rẹ, ràkúnmí rẹ, ó lóyún nú. Déédéé ìgbà tó lóyún nú, kò tí ì bímọ, ní ọyàn rẹ̀ ń sẹ̀, ní mílìkì ń yọ lábẹ́ rẹ̀, tètè máa fún un. Ọmọ bọ́yọ̀ wà láyé ń gbọ́ ọba bímọ débi kó fún un.
Sùkúnú.
Bó ṣe rí lọ́dọ̀ obìnrin lórí lọ́dọ̀ ọkùnrin, sperm ọkùnrin náà máa ń weak.
Allah.
As from the age of 45, bí sperm ọkùnrin ti rí ní age 20 kan ní òrì mọ́ ní 45. Ọ̀pọ̀ àwọn ọmọ tí wọ́n máa ń bí, mi ò rántí ó scientific word tí wọ́n máa ń lò fún Tó jẹ́ pé ọmọ tí wọ́n bá fi sperm tó ti wọ bíi 70 bí, ó lè develop àwọn nǹkan kan. Àwọn bàbá kan sì ń bí at the age of 80, wọ́n bí ọmọ, ọmọ yẹn sì tún sound, ọ̀fẹ́ sound jọmọ 20 lọ. Làwọn ìyá wa fi ní ọmọ bàbá àgbà láàrí àìrọ́mọ ìyá àgbà. Ọjọ́ ń lọ lórí rẹ̀, olùkíní olùlẹ̀, olùkejì olùlẹ̀, ọ̀wá kan so mọ́. Àní kí wọn náà bímọ. O ti ń wọ 35 lọ, o ti lé ní 35, o sì tún wá Mr. Right, o tètè wọ, o tètè rí left kó di mọ́. Àníjẹ́ nìkan fẹ́ ẹ nìkan, kódà bó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ra yín tán, tẹ́ ẹ so yìgì tán, tó o bá ti bímọ ní ọkọ sílẹ̀. Kì í ṣe gbogbo obìnrin ló yan rí ọkọ wáyé. Ìwọ náà lọ́mọ láyé kó tó léètì jù. Bí bẹ́ẹ̀ kọ́, nígbà tá a dáyé, automatic la bá dáyé. At the age of puberty, automatic ní gbogbo ara wa. Bó o bá ti ń pè ní ọmọ jẹ́, ara ọkùnrin ọmọ dìde nínú ṣòkòtò láàárọ̀, àyà obìnrin ọmọ ga láàárọ̀, automatic ni. Ọkùnrin lè sún mọ́bìnrin nígbà 10 lójúmọ́ ní èjì 20. Tí bá ti ń wọ 30, kò tó bẹ́ẹ̀ mọ́. Tí bá ti ń wọ 40, kò tó bẹ́ẹ̀ mọ́. 50, kò tó bẹ́ẹ̀ mọ́. Tó bá wọ 70, wọ́n ti ń close fáìlì inú kọ́ máa palẹ̀ mọ́ lókun.
إذا باترياؤك فاجتنمها فعقبى كل عافقة سكون.
Ló jẹ́ kí n sọ wípé ó pé obìnrin kó jẹ́ single mother. Kí wàá láǹfààní gbogbo professor tó lọ gbà? Kí láǹfààní gbogbo tó lọ kó jọ? Ọmọ ní òde yìí, tó bá jẹ́ pé kádàrá Ọlọ́run ní ọ̀tọ̀ nìyẹn, Ọlọ́run ó pèsè fún gbogbo ẹni tí ń wọ́ ọmọ. Àmọ́ wọ́n lọ fọ ara rẹ̀ fẹ́ àsìkò tó yẹ kó tètè dímú ńlọjọ́ ọbọ̀mọ́ ọlọ́wọ́. Ó di professor tán, ọmọ iye mílíọ̀nù tí wọ́n fi lọ ṣe fertility ní millions of naira. Ètò kéré jù níbi 3 million, 4 million, kò sí kan owó mi tó tàn ná nídìí fertility. Àsìkò tí bọ́dì wá jí pépépé, ọ̀fẹ́ lọ́gbọ̀mọ lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa tọ́jú ẹ̀. Ìgbà tó bá wọ 60 years láyé, ó ti di grandpa. 50, even 50 years, ó ti di grandpa. Ọmọ rẹ ti ń bímọ, ọmọ ọmọ rẹ ti ń bímọ. Àwọn òyìnbó tán máa ń gbé sórí íńtánẹ́ẹ̀tì pé at the age of 80, ó ti lọ́mọ ọmọ kẹrin. Ẹ lọ béèrè gbà ó lóyún omi àwọ̀ 20 nù wọn. Àwọn tẹ́lẹ̀ ń kọ́pì nù. Alóyìnbó ń sanwó single mother pé ìwọ náà sá lọ́mọ láyé, so ti bímọ, ìjọba ọmọ fún ọ lówó oṣù. Òyìnbó tẹ́lẹ̀ kọ́pì nù o. Ẹ̀yin dẹ̀ láyé lọ́rán dandan. Kàdálíkà fi dùnìyà tẹ̀yìn ìṣúlẹ̀ báyìí mi.
كذلك في دنيا تعيش البهائم.
Níparí, Wọ́n ń pe ìlú kan nílùú Àbámọ̀. Ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run, Délkọ̀rì náà, ńlọrìnrìn lọ lórìnrìn àjò lọ ìlú Àbámọ̀. Ó sọ fáwọn tí wọ́n sọ fún òjijì lòkùnkùn òde bá a ṣe ń lọ yìí. Bọ́kùnkùn bá ti dé, erùpẹ̀ ẹbẹ̀ ń kálukú òbù dání. Wọ́n rìn díẹ̀, òkùnkùn dé. Ó ní ẹbú erùpẹ̀ dání, kò sẹ́ni orí nǹkan tí ń bù nú erùpẹ̀. Ó lẹ́ni ó bu kékeré ó kábàámọ̀, ẹni tí ó bu pẹ́ẹ́pẹ́ ó kábàámọ̀, ẹni tó bu ńlá ó kábàámọ̀. Ń kálukú ṣe ń tó wù. Ó díjọ́ kejì, ìmọ̀lẹ̀ dé lójijì. Àṣerùpẹ̀ ẹbí tí wọ́n rìn, àṣẹ góòlù ní gbogbo bẹ́ẹ̀. Ẹni ó bu kékeré ó kábàámọ̀ níjọ́ tó fẹ́ jáde láyé, ẹni ó bu púpọ̀ kábàámọ̀. Ọmọ tó o bá bí ni ọ wà nù rẹ́kọ̀dù ẹ̀pọ̀ ọ̀rọ̀ mọ̀ sí ọ. Má pa ọmọ mọ́, má bọ́ọ̀tì mọ́. Bọ́lọ̀ ń bá ti ní kóyún ó dé, kódà bọ́ jẹ́ pé wèrè lẹ́jọ́ ṣe táwọn òbí ẹ̀ ti mọ̀ tí wọ́n sì fà ọ́ lé lọ́wọ́. Nǹkan tí ò gbádùn ni èèyàn á máa lọ́kọ háàfù, ọkọ háàfù ń bẹ, ọmọkọ háàfù, ọkọ ńjọ ọlọ́mùbá ní ọ̀ráyè òun lọ́kọ háàfù, ọmọ ìyàwó háàfù ńjọ ọlọ́mùbá ní ó ní mọ́ bọ̀ òníyàwó háàfù. Ìwọ náà fẹ́ kan bímọ kó o lè bá a ní rẹ́kọ̀dù láyé. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo owó tó olówó kọjọ, ẹni tí ọ̀bọ ṣe wàhálà rẹ̀ ní ó padà jogún ẹ̀. Gbogbo wàhálà tó ń ṣe, kí wọ́n á láǹfààní ẹ̀. Nítorí náà, níparí, ọmọ akéwùgbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣe kà á, nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Aláwọn ilẹ̀ tá a sì ń ṣe promo lọ́wọ́ ẹ̀, ọ̀nà Ìbàdàn sí Lagos Express, ọ̀nà Ìbàdàn sí Ìsẹ́yìn, buy one acre get one acre free. Aláwọn estate tílẹ̀ wa cheap ń bẹ dáadáa, àwọn estate tílẹ̀ cheap wa adẹ̀ nílẹ̀ ní gbogbo Ìbàdàn. Àjì ọdún yìí, adúpẹ́ fọlọ́run, kò sí alálàájì wa ẹyọ kan tí ò lọ àjì. Gbogbo wa lọ́lọ́run kó lọ, gbogbo wa lọ́lọ́run kó bọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa tún kéde umura December. Ẹ tẹ̀lé lé sí Akéwùgbà Gold. December láti lọ, January láàdé, a sì tún dé Dubai pẹ̀lú yọ̀dà Ọlọ́run. Ẹni ń wọ́kọ̀, ẹni ń wáyà, text message tàbí kó lo WhatsApp number. Ibi ọwà náà lọ́lọ́run ó ti provide fún ẹ. 08057818180 8. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Google Prep School. Ẹ sì mọ́ ọmọ yín wálé kéwu wa, Àwọn ọmọ náà lálùbáríkà. Tó bá da aago 9 alẹ́ ọ̀lẹ́, pàdé mi lórí Facebook Akéwùgbà Gold. Ibẹ̀ la ti fẹ́ sọ̀rọ̀ nípa wàhálà àwọn ẹlẹ́sìn tí ń ṣẹlẹ̀ lọ́tún lósì yìí. Bọ́ ọba mọ̀jáàjà lọ kẹjọ́ rò, bọ́ ọba wa mẹjọ́ rò tọ́ mọ̀jáàjà lọ́ọ́ fìbẹ̀rù Ọlọ́run kún. Topic wa lọ́la nù kọ́lọ́run sọ àjọ̀lá lọ. 08057818180, 003506612. Ṣeun tó yẹ lásìkò, kò yẹ kí bò sí Ọlọ́run. Fẹ́yàwó kò bímọ lásìkò, kò yẹ kí bò sí àjẹ́ kan. Ẹni tí ò mọ ọjọ́ ikú o, kò yára
Ṣèyí tó kù, ṣèhun tó yẹ lásìkò, sí Ọlọ́run.
kò yẹ kí bò Sọlú ala nabiyil karim. Dr. Yinka Ayéfẹ́lẹ́ òní máa padà sí ibùtítí ayé o.
Amina.